Iṣẹ́ ìránṣẹ́ àtọ̀runwá àwọn bàbá.
Let's look at the Bible.
Ẹ ká wo inú Bíbélì.
Esther chapter 1 verse 22.
Ẹ́sítérì orí 1.
Verse 22. It reads, "For he sent letters into all the king's provinces,
Torí pé ó rán ìwé jáde sí gbogbo àgbègbè àwọn ọba,
unto every province according to his writing,
àti gbogbo àgbègbè gẹ́gẹ́ bí ìkọsílẹ̀ rẹ̀, àti sí gbogbo ènìyàn gẹ́gẹ́ bí èdè wọn, pé ẹnikẹ́ni, gbogbo ọkùnrin,
and to every people after their language, that every man, every man should rule his own house,
wọ́n gbọ́dọ̀ máa ṣe àkóso ilé wọn.
Should rule his own house, and that it should be published according to the language of every people."
Wọ́n gbọ́dọ̀ máa ṣe alákòóso ilé wọn. Eléyìí la ó sì jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bí èdè oníkálukú.
The king we are talking about here ruled over 120 nations.
Ọba tí a ń sọ̀rọ̀ rẹ̀ ní bíbá yìí ó ṣe àkóso ọdún.
He wrote a letter to all the countries in 120 nations,
Ó kọ ìwé sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú,
saying, every father should rule his own house.
pé gbogbo àwọn bàbá gbọ́dọ̀ máa ṣe alákòóso ilé wọn.
It means there is an assignment from God for every man.
Eléyìí túmọ̀ sí pé iṣẹ́ ìránṣẹ́ kan wà fún àwọn bàbá láti ọ̀dọ̀ Ọlọ́run.
Beloved, every man is graciously endowed with a divine assignment.
Olùfẹ́, a rí pé gbogbo àwọn bàbá ni a fún ní iṣẹ́ gidi láti ṣe.
What is the assignment?
Kí ni àwọn iṣẹ́ yìí?
The assignment is to rule your home very well.
Àwọn iṣẹ́ tí a gbé ka àwọn bàbá lọ́wọ́ ni pé láti ṣe àkóso ilé wọn dáradára.
Sad to say, oh, but nínú jẹ́ sad to say that all the vices we see around in our society,
Ó bà nínú jẹ́ pé gbogbo àwọn nǹkan tí ò dá tí a rí ní àwùjọ wa,
they are direct product of poor and lack of home management.
A rí pé wọ́n wáyé nípa àìlè ṣe ẹ̀tọ́ dáadáa láti ìdílé wa.
One of our daddy spoke yesterday and talked about home management.
Ọ̀kan lára àwọn bàbá wa wọ́n sọ̀rọ̀ nípa bí a ṣe lè ṣe àkóso ilé.
You must be a good manager of home.
O gbọ́dọ̀ jẹ́ alákòóso dáadáa nípa ilé rẹ.
You must know what is going on in your home.
O gbọ́dọ̀ mọ nǹkan tí ó ń lọ nínú ilé rẹ.
Some fathers don't know anything about their home management.
Àwọn bàbá mìíràn wọn kò mọ ohunkóhun nípa ilé yìí.
They don't know what is going on in their home.
Wọn ò mọ nǹkan tó ń lọ nínú ilé wọn.
As a father, you must be good in home management.
Ó gẹ́gẹ́ bí bàbá gbọ́dọ̀ jẹ́ jáfáfá nínú mímọ̀ tí ó ń lọ nínú ilé rẹ.
You must know everything that is going on in your house.
Gbogbo nǹkan tí ó ń lọ ní àyíká ilé rẹ, o gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀.
Many men have shifted their divine responsibilities on their wives.
A rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá náà ti gbé àwọn ojúṣe wọn sọ́wọ́ àwọn ìyàwó wọn.
That was the exact thing that Adam did.
Eléyìí ni ohun tí Ádámù tí ó ṣe.
That was what put us in the problem we are today.
Òun ló fi wá sínú wàhálà tí a wà títí di òní.
Adam shifted his assignment on his wife.
A rí pé Ádámù ó gbé ojúṣe rẹ̀, ó gbé lé ìyàwó rẹ̀ lọ́wọ́.
And since woman was not wired to perform that role,
A lè rí pé ohun eléyìí kọ́ ni ohun tí Ọlọ́run ti torí rẹ̀ dá obìnrin.
So if she malfunctioned,
A rí pé ó ṣiṣẹ́ sí ọ̀nà àìtọ́.
Because she was not wired to carry out the assignment.
Torí pé kò ń ṣe iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbé lé lọ́wọ́ nìyẹn.
The man that was wired to carry out the assignment was not where to be found.
Ọkùnrin tí Ọlọ́run gbé iṣẹ́ ìránṣẹ́ yìí lé lọ́wọ́, a rí pé kò sí níbi tí a ti.
Remember that God gave a divine assignment to Adam.
A rí pé Ọlọ́run fi iṣẹ́ ìránṣẹ́ àti ọ̀run wá, ó gbé lé Ádámù lọ́wọ́.
Two important assignments. Two important assignments.
A rí pé iṣẹ́ ìránṣẹ́ pàtàkì méjì.
Number one, to cultivate Eden.
Èkíní, Láti máa ro ọgbà Édẹ́nì.
The word cultivation means the following.
Ọ̀rọ̀ pé kí a máa ṣàkóso ọgbà Édẹ́nì ó túmọ̀ sí àwọn nǹkan yìí.
Number one, to plow.
Èkíní,
To plow.
Láti máa tulẹ̀.
To plow.
Láti máa tulẹ̀ ibẹ̀.
You are a man, you are expected to plow your family.
O jẹ́ ọkùnrin, ohun tí o gbọ́dọ̀ máa ṣe láti máa wo bí ẹbí rẹ bí ó ṣe rí, gbogbo ohun tí ó ń lọ ní àyíká rẹ.
Number two, weeding your marriage.
Èkejì, O gbọ́dọ̀ máa mú gbogbo àwọn nǹkan tí ò dára nínú ìgbéyàwó rẹ.
Through your prayers, you weed your family.
Nípa àdúrà rẹ, ó máa mú gbogbo àwọn ìdọ̀tí, àwọn nǹkan tí ò tọ̀nà nínú ìgbéyàwó rẹ, ó máa mú kúrò.
Whatever you notice that is not of God, you
Nǹkan tí o bá rí pé kò ń ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wá, ó máa yọ kúrò.
Number three, you water your family.
Ẹ̀kẹta, ó máa bomi rin ẹbí rẹ.
Number four, you plant something good in that home.
Ẹ̀kẹrin, ó máa gbin irúgbìn rere sínú ẹbí rẹ.
Initiate something good in that family.
Nǹkan tí ó ṣe pàtàkì, ó máa mú wá sínú ẹbí rẹ.
Number five, you harvest something great in that family.
Ẹ̀karùn-ún, Ó máa mú èrè tí ó dára, ó máa mú jáde láti inú ẹbí rẹ.
The second assignment God gave to Adam
Ojúṣe kejì tí Ọlọ́run fi fún Ádámù
is to protect the garden.
òun ni pé kí ó máa ṣe àkóso ọgbà náà, kí ó máa mójútó.
Take care of the garden. If you are not a good husband,
Tí o kò bá ń ṣe ọkọ rere,
your garden may fall apart.
A rí pé ọgbà rẹ ó lè di nǹkan tí ò dára.
Fox may enter your garden.
A rí pé àwọn àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ lè wọnú ọgbà náà.
Kọ̀lọ̀kọ̀lọ̀. Why? Because you are not taking care of your garden.
Nítorí pé o kò mójútó ọgbà yẹn dáradára.
You must be able to protect your garden from the hand of the fox.
O gbọ́dọ̀ ṣe gírí láti ṣàkóso ọgbà rẹ kúrò nínú ọwọ́ kọ̀lọ̀kọ̀lọ̀.
Má gbàgbé, ó ní kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké wọ́n ń ba àjàrà rere jẹ́. Tó o bá jẹ́ ọkọ tó o mójútó ilé rẹ, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké wọ́n ba àjàrà náà jẹ́.
Little foxes will spoil the garden if you are don't take care
Ìwọ tó jẹ́ bàbá, ojúṣe rẹ ni pé kó o mójútó ọgbà rẹ.
As a father, you supposed to take
Ọgbà rẹ ní Ídẹ́nì ní ọgbà rẹ.
Your garden is your Eden.
Ó gbọ́dọ̀ lè mójútó.
You must be prepared to protect your garden because there are foxes among
Tó láwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ń bẹ láyìíká rẹ. Lórúkọ Jésù, kọ̀lọ̀kọ̀lọ̀ ò ní wọlé rẹ lórúkọ Jésù.
The name of Jesus, foxes will not enter your garden in Jesus' name.
Lánàá ni wọ́n sọ wípé arákùnrin yẹn ó bímọ.
Yesterday, they said that that man gave birth to a child.
Ó dà pé Ọ̀ṣun State ló ti ṣẹlẹ̀.
It happened in Osun State.
Ó ku ọ̀la tó máa ṣe ìkómọ.
It's about 2 days to do the ceremony.
Bàbá tó jẹ́ bàbá tó jẹ́ bàbá ẹni tó bímọ ti wà around.
The father of the man that gave birth was around,
Ìyàwó ti ń dirun.
and the wife was plaiting her hair.
Náà ó lóun fẹ́ lọ ra petrol tó máa dà sínú generator.
And the man said he wants to go and buy petrol for them.
So that àti nǹkan máa ṣe dáadáa wá tán náà, everybody á máa á máa yọ̀.
So that the place can be very rosy.
Orí ọ̀kadà tó kù tó ń lọ.
On the bike,
Bí àwọn màálù ṣe já títì nìyẹn.
Some cows crossed the road
Lójijì. Tó sì gbá ọ̀kadà rẹ̀.
and hit his He somersaulted.
Orí ló mú lọ sílẹ̀. Nígbà tó máa gbé dé Bowen University, Bowen Hospital l'Íwó,
And when he was carried to Bowen Hospital, he has given up the ghost.
ó ti kú already. Ó dẹ̀ kó ṣe ìkómọ ní ọ̀la.
And the ceremony is supposed to be done the following day.
Bàbá tó bí bàbá ẹni tó bí sọ pé òun retí pé kó dé káwọn ti jókòó pé orúkọ lásán yìí o.
And the father said he's expecting him to come so that the
Kọ̀lọ̀kọ̀lọ̀ wọlé rẹ̀, ó sì gbé lọ.
Foxes enter his home and took him away.
Wọ́n láwọn Àmọ̀tẹ́kùn wọ́n lọ dáná sun ìgá àwọn Fúlàní, wọ́n lọ wọ́n ṣòwò gbogbo ẹ̀. Sẹ́yìn tí ẹni tó ti kú dìde.
Where Àmọ̀tẹ́kùn
Lórúkọ Jésù, kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké kò ní gbé ọ. Kò ní wọnú ilé rẹ lórúkọ Jésù.
Will not enter your house.
Ara iṣẹ́ rẹ ni pé kó o dáàbò bo ilé rẹ.
As man, this is part of your job to
Ọlọ́run fẹ́ kó o dáàbò bo ilé rẹ.
God wants you to take care of your home.
Ó fẹ́ kó o jẹ́ ìṣọ́ fún ilé rẹ.
He wants you to be a watcher for your home.
Ó fẹ́ kó o mọ odi yí ilé rẹ ká.
He wants you to fortify your home.
Ó fẹ́ kó o fẹ́ràn ẹbí rẹ.
He wants you to love your family.
However, when Adam lost his divine assignment,
Àìpé nígbà tí Ádámù tó kùnà iṣẹ́ rẹ̀ àtọ̀run wá,
iṣẹ́ rẹ̀, he began to malfunction.
ó bẹ̀rẹ̀ sí ní ṣe lòdìlòdì.
Why? Because he has lost his primary assignment.
Torí pé ó ti kùnà nípa iṣẹ́ àkọ́kọ́ tí a gbé lé lọ́wọ́.
Therefore, let us look at boost, vital boost for fulfilling your divine assignment.
Nítorí eléyìí, ká wo àwọn nǹkan tí ó lè ru iṣẹ́ wa gẹ́gẹ́ bí bàbá sókè.
Number one, the difference between the physical, mental, psychological, and dispositional nature of the male and female is providential, essential, valuable, and necessary for the fulfillment of their divine assignment.
Èkíní,
Ìyàtọ̀ tó bẹ láàrin ọkùnrin àti obìnrin, torí pé mọ̀jẹ̀ tàn yín, yàtọ̀ sí pé ajé nìyẹn, ìyàtọ̀ gédégédé ń bẹ.
There are different
Láti irun orí dé àtẹlẹsẹ̀, Ọlọ́run ò dá ọkùnrin àti obìnrin bákan náà.
man and woman.
Bó ṣe ṣe ọpọlọ, Obìnrin.
Created the same way.
Ìṣẹ̀dá ọkùnrin ó yàtọ̀ sí ìṣẹ̀dá obìnrin.
The creation of man is
Ọlọ́run wá ṣẹ̀dá rẹ̀ bẹ́ẹ̀.
And God created her like that
Nítorí ojúṣe tó fẹ́ kọkùnrin ṣe.
because of the work he wants man to do.
So you are created like that to fulfill a divine assignment.
A rí pé a dá ọkùnrin bẹ́ẹ̀ láti mú ojúṣe kan wá sí àjì.
Number two point.
Kókó
God intended men to be fathers.
A rí pé Ọlọ́run fẹ́ kí ọkùnrin kí ó jẹ́ bàbá.
Therefore, he designed them to be so.
Nítorí ìdí èyí ó dá wọn bẹ́ẹ̀.
Now, Ọlọ́run fẹ́ kí àwọn bàbá kó máa jẹ́ bàbá nínú ilé ló fi dá wọn bẹ́ẹ̀.
God created them like that because he wanted them to become father at home.
Wọ́n ní tí ò bá nídìí, obìnrin kì í ṣe kíni.
Ìjẹ́kúmólú.
Èyí tó bá lọ jẹ́ kúmólú, ẹ jẹ́ pé ikú ti mú àwọn ọkọ ọkọ òun lé.
They don't name woman Kumolu.
So Ọlọ́run fẹ́ kí ọkùnrin jẹ́ bàbá nínú ilé.
God wants man to be father at home.
Number three, Father donate source.
Point number three. A rí pé ọkùnrin òun ló máa ń mú àwọn ọ̀nà tí nǹkan ń gbà rọrùn wá sílé.
Òun ni orísun bàbá, orísun ìdílé. Tí ò bá sí bàbá, kò sí aya. Tí ò bá sí aya, kò sí ọmọ.
Father, there is no wife.
So father donate source.
Without wife, there is no children.
IVF tó ń lọ àwọn ṣe bí ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n láwọn ṣe tó ń bẹ iṣẹ́ Ọlọ́run wò.
Even the
IVF tí wọ́n tún ṣe yẹn náà, tí ò bá sí bàbá, kò sí tó jáde.
Father, there is nothing that will
Tí wọ́n bá gba àtọ̀ lára ọkùnrin, ó ẹni yẹn wọ́n lè sanwó fún wọn gbàgbọ́ rẹ o. Ló ń ṣe yẹn o, wọ́n máa sanwó fẹ́ni yẹn. Wọ́n máa sanwó fún wọn gbàgbọ́ rẹ. Bóyá obìnrin yẹn, bóyá ó kò pé òun tẹ òun fẹ́ kọ́kọ́ sílé. Ó dẹ̀ fẹ́ máa jaréètì kiri tó wá fẹ́ ó fẹ́ dá ọmọ bí. Wọ́n máa ń ṣe á wá lọ wá donor, wọ́n pè ní donor. Á lọ wọ́kùnrin tó máa fún ní àtọ̀.
Go and look for
Ó